Lórí ilé tí bàbá wa Ìgbòho lọ, à ń gbọ́ tí àwọn kan tí wọ́n ti ń sọ tán tún wá ń sọ ọ̀rọ̀ rádaràda. Èmi mọ̀ pé bí bàbá yẹn ṣe lọlé, àwọn kan máa bọ́ta, wọ́n sì máa máa sọ ọ̀rọ̀ rádaràda. But kó tó di wípé mo sọ̀rọ̀ débẹ̀, mo kọ́kọ́ fẹ́ mu láti ibi tó ti bẹ̀rẹ̀. Ní 6 years ago àbí 5 years ago, bàbá yẹn bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí àwọn agbénipa kọ́ má pa ìran òun mọ́. Ó rí bí wọ́n ṣe ń ṣe, ó rí bí wọ́n ṣe ń ṣe bíi pé àwọn náà nílẹ̀ bọ̀. Ó ká bàbá yẹn lára, ó bọ́ta fún humanity. Though Ọlọ́run ló rán iṣẹ́ o, Olódùmarè ló rán iṣẹ́. Ó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ bó ṣe ká a lára sí. Ó sọ̀rọ̀ nítorí wípé ara ká wípé kọ́ má pa ìran òun mọ́. Àwọn kan criticize ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ back then nígbà yẹn, ìyẹn bàbá wa Olóyè Sunday Ìgbòho. Èmi ò rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa, nítorí wípé láti ages ni ìran Yorùbá ti wà nínú hílàhílo. Láti generation tó ti pẹ́ ní ìran Yorùbá ti ń jìyà bọ̀. Tẹ́ bá wá ní pé kẹ́ wò ó dáadáa, generation tó ti pẹ́ yẹn, àìtí rí ẹnìkan ṣoṣo tó dìde fún ìran Yorùbá. Àmọ́ wọ́n sọ wípé máa dómi lọ, ọjọ́ kan ló máa ń mọ. Tí àsìkò nǹkan bá tó, nǹkan kan máa ṣe. Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìgbà yẹn tí bàbá yẹn fi dìde, Olódùmarè fi ń jẹ́ kó yé yí wípé ẹ̀yin ìran Yorùbá, ẹ lajú, ẹ ríran, ẹ rí alágbára tí mo gbé sáàárín yín, ẹni tó gbójú gbóyà tí mo gbé sáàárín yín. Ṣebí a ní àwọn àgbààgbà, gbogbo wọn rí wípé ilẹ̀ Yorùbá ò balance. Gbogbo wọn mọ̀ wípé ilẹ̀ Yorùbá ò dáa. Gbogbo wọn mọ̀ wípé ìran Yorùbá wà nínú hílàhílo. Àmọ́ nítorí wípé àwọn nǹkan kan tó di nǹkan kan mú kò lè jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀. Dó wọ́n lè máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀, àmọ́ wọn ò bọ́ síta kí wọ́n wá sọ. Àmọ́ alágbára tó wà láàrin wa jáde ní 5 years ago. Ó bọ́ síta, ó ní kán má pa ìran òun mọ́. Ó ní kàkà kí ẹ máa pa ìran òun, ẹ jẹ́ kí oníkálukú ṣe títí ẹ̀. Ọmọkùnrin yìí yẹn, bàbá wa Ìgbòho Òòṣà, ó bẹ̀rẹ̀ sí ní ṣe rally from state to state, peaceful rally tí kò sí wàhálà. Ó ní ẹ má ṣe wàhálà o, ẹ jẹ́ ká ṣe é wọ́ọ́rọ́wọ́. Bóyá tá a bá ń ṣe é, bóyá àwọn àgbààgbà wa, bóyá wọ́n á gbóhùn wa, bóyá wọ́n á mọ nǹkan tá a fẹ́. Ọmọkùnrin yìí máa ń ṣe rally. Ǹjẹ́ ẹ jẹ́ rántí wípé rally tó fẹ́ ṣe last ní Èkó, tó fẹ́ lọ ṣe ní Èkó, ó kù ọ̀la tó fẹ́ lọ ṣe rally yẹn ni wọ́n bọ́ sí ní àwọn aráabí tó ń ṣiṣẹ́ fún president àná ni wọ́n lọ sí ilé ẹ̀. Ṣé a máa sọ pé àwọn ìran Yorùbá ò sí ń bẹ̀ ni? Torí pé a gbọ́ táwọn kan ń pè lọ́lẹ̀. Ẹni tó ń sọ wípé ọ̀lẹ ni bàbá wa Ìgbòho, ìyẹn má gọ̀yà tọ́ o. Abiyamọ ọ̀dájú mà nìyẹn kẹ. Ayé àwọn yẹn mà ti polúkúmuṣu kẹ, nítorí wípé àwọn Yorùbá náà ló sọ wípé iná ìsìnsìn kò kí ń jóni lẹ́ẹ̀mejì. Ó kù ọ̀la tí bàbá yẹn fẹ́ lọ ṣe rally Èkó láti ṣe kíni, láti jẹ́ kí, torí mọ̀ pé Èkó population pọ̀ síbẹ̀, láti jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ wípé a ní inú pangolo, inú tàkúté, inú pàkúté lẹ́wà, tí pàkúté yẹn dẹ̀ ti mú yín mọ́lẹ̀, tó wá ku ẹni tó máa bá yín yọ. Wọ́n wá bọ́ sílé ẹ̀. Ṣèbí nínú pé wọ́n wá bọ́ sílé ẹ̀ yìí, inú wípé wọ́n wá bọ́ sílé ẹ̀ lóru, Lady K ló stream gbogbo rògbòdìyàn yẹn. Ìgbà tí Lady K, nítorí pé kò sí nǹkan tó wà coincidence láyé. Ṣé mọ̀ wípé kó tó di wípé Lady K lọ sí ilé bàbá Ìgbòho, ọmọbìnrin yẹn náà máa ń ṣe live back to back pẹ̀lú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation? Kudos to gbogbo àwọn agitators ìgbà yẹn títí dìsìnyí gan, torí everybody ò tí ì fi Yorùbá Nation sílẹ̀. Àmọ́ ṣe mọ̀ wípé akọ̀ sórí kodò bí àdùn, à ń wò sí ẹyẹ ni. Wọ́n ní pé màjà mọ̀sá là ń mọ akíkanjú lójú ogun. Jagunjagun tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn máa ń bá ogun lọ ni. Wọ́n ní tó bá jà díẹ̀, wàá tún sinmi díẹ̀. O ò gbọ́dọ̀ máa jà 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 lọ.
Nítorí wípé tó o bá sinmi díẹ̀, o ò ní mọ bó ṣe ń lọ. Ọmọbìnrin yẹn lálàá, ìyẹn Lady K, ó lálàá wípé òun lọ Nàìjíríà, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Bọ̀ gbogbo àlá yẹn, ó padà come to reality. Ọmọbìnrin yẹn ṣe kí ni? Òun ló padà broadcast gbogbo bó ṣe lọ burst ilé bàbá yẹn náà. Nínú victim bó ṣe lọ burst ilé bàbá yẹn, àwọn méjì kú sí nínú ilé yẹn. Àwọn agitators tó wà nínú ilé bàbá yẹn lásìkò ìgbà yẹn, wọ́n kó gbogbo wọn lọ. Ṣé ẹ mọ ìyà tí wọ́n fi jẹ Lady K nínú àgọ́ DSS? Wọ́n lu ọmọbìnrin yẹn, wọ́n fẹ́ pa, wọ́n ṣe oríṣiríṣi nǹkan fún òun nìkan ló mọ nǹkan tójú ẹ̀ rí. Àmọ́ nígbà tí gbogbo rògbòdìyàn yìí kọjá lọ, ẹ padà pé Lady K ní àdókù DSS, ẹ̀yin ọmọ Yorùbá, nítorí wípé ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò má kí ń ṣe ara ẹ̀ ló ń jà fún, ìran Yorùbá ló ń jà fún. Àmọ́ ẹ̀yin Yorùbá, èbú wo lẹ̀ bú tán? Ẹ̀yin yan Yorùbá, a sọ wípé we have long way to go. Ṣebí nígbà tó wá di wípé Olódùmarè kó bàbá yẹn yọ, tó kúrò nínú rògbòdìyàn yẹn lọ́jọ́ yẹn, tó padà dèrò Kótónú, ṣebí àwọn ọ̀ràn Yorùbá kan náà, àwọn ọmọ àlè nínú ọmọ ọkọ, torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọmọ àlè ti pọ̀ ju ọmọ ọkọ lọ. Minority lọmọ ọkọ, majority lọmọ àlè. Òun lẹ ṣe rí wípé lásìkò tá a wà yìí, ẹnu everybody ò kò, nítorí wípé níbi tí ọmọ àlè bá pọ̀ sí, ẹnu ò lè kò láéláé. Ẹ rí pé àwọn ọmọ ọkọ ni wọ́n lẹ́nu wọn kò, ṣùgbọ́n àwọn ọmọ àlè ń yí dànù ni. Ṣebí àwọn kan náà ló máa padà lọ burst bàbá yẹn wípé ọ̀nà bí báyìí ló gbà, ọ̀nà bí báyìí ló gbà. Bàbá yẹn, wọ́n padà mú ní Kotonu. Ọpẹ́lọpẹ́ president Kotonu. Ẹ̀yin tí ẹ mọ bó ṣe ń lọ ni mo ní pé kí n wá ṣe. Ẹ̀yin tí ẹ mọ bó ṣe ń lọ ni mo ní kí n wá ṣe analysis yìí, kí mo bring yín back. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló mọ story yìí, àmọ́ possible kẹ́ ẹ ti gbàgbé. Ibi tí mò ń lọ gangan gangan, mo sì máa débẹ̀. Ẹ ṣe president Kotonu, wọ́n dá ọmọkùnrin yìí dúró. At the end of the scene, wọ́n ṣe a lot of investigation, wọ́n rí i pé kò ṣẹ̀ṣẹ̀ kankan. Àmọ́ during the time tí ọmọkùnrin yìí wà nínú àhámọ́ Kotonu, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ criticize bàbá yìí. Ẹ mọ nǹkan tẹ́ sọ ni ẹni ṣé òun nìkan ni Yorùbá ni? Ta ló rán níṣẹ́? Ẹ ṣé òun nìkan ló lágbára ni? Àwọn ọmọ àlè criticize ẹ̀, àti ẹ̀rí àwọn kan tó jẹ́ pé ojoojúmọ́ náà fi wà lórí social media tí wọ́n ń ṣe kíni, tí wọ́n fi ń gbé bàbá yìí ṣépè lórí wípé ó sọ wípé ẹ má pa ìran mi mọ́. Ìran tó ń sọ yìí, ọmọ yín wà ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ criticize bàbá yìí lọ́jọ́ sí, ìyàwó yín wà ń bẹ̀, ìyá yín wà ń bẹ̀, bàbá yín wà ń bẹ̀, gbogbo àwọn ìran yín pátápátá ló wà ń bẹ̀. Àmọ́ ẹ ti gbàgbé, nítorí pé ó dàbí pé ẹ mọ nǹkan tó ń pè níran, ẹ dẹ̀ mọ nǹkan tó ń ṣe yín fúnra lára yín. Ṣe mọ̀ wípé tíyà bá ti jẹ̀yàn jù lọ́pọlọ, ọpọlọ èèyàn máa jó wọ́n kọ́nà, ọpọlọ èèyàn ò ní think straight. Òun ló ṣe jẹ́ kẹ́ máa criticize bàbá yìí. Bàbá yìí nìkan ló mọ ìyà tó jẹ́ fún odidi 5 years lẹ́yìn odi. Oníkálukú ló bọ́ta ló ń sọ nǹkan tẹ́nu ẹ̀ rí. Àwọn kan sọ pé fẹnu já wáyà, àwọn kan ló ń ṣe oversabi, àwọn kan ń ṣe, wọ́n ṣáà sọ oríṣiríṣi. Àmọ́ at the end of the scene, tí Olódùmarè wá padà sọ pé àsìkò ti tó tó o máa padà sílé, nítorí kò sí nǹkan tó wà coincident sẹ́. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí kò wà coincident, àkọọ́lẹ̀ Olódùmarè ni. Bàbá yẹn padà sílé, kò padà sílé. Ṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣóun ló gbé bàbá yẹn ni? Òun kọ́ ló arrest bàbá yẹn. Ṣèbí àwọn president àná ló arrest bàbá yẹn, but president tó wà ń bẹ̀, tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ìran Yorùbá, òun ló release bàbá yẹn. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀bẹ̀ pọ̀ lọ́tùn lósì lọ́dọ̀ àwọn ọba, àwọn ìjòyè tí wọ́n fi release bàbá yẹn, àmọ́ ó sì ṣìṣe pé ọmọ ọkọ lòun, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó ṣe kí ni? Ó release bàbá yẹn. Ṣé nǹkan tẹ wá fẹ́ ni pé bó ṣe wá délé, ìyẹn bàbá wa Ìgbòho Òòṣà, bọ́n ṣe délé, kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa bú gbogbo àwọn ọba, àbí kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa bú àwọn ìjòyè, àbí kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa pariwo Yorùbá Nation now now now, àbí kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa ba president jẹ́ wípé ẹ kíní kan? Torí mo rí gbogbo àwọn aláyé bàjẹ́, àwọn tó jẹ́ pé wọ́n gọ̀ yàtọ̀, wọ́n ponú yàtọ̀, tó ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, nítorí pé bàbá yẹn sọ wípé Ẹ support Tinubu. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kó sọ? Tí kò bá sọ wípé ẹ support Tinubu, kí ni kó sọ? Bàbá Òṣùwà ti sọ a lot lánàá, àmọ́ mo ní pé kí n wá fi kún. Ṣé kó sọ wípé ẹ support àwọn tó ń pa wá ni? Látìgbà tí bàbá yẹn ti wà lẹ́yìn odi, àwọn ìran tó ń pààyàn yìí, wọn ì tí ì yé pààyàn. Bẹ́ẹ̀ ni àárẹ̀yàn kankan tó bọ́ síta lẹ́yìn ìgbà tí bàbá yẹn ti bọ́ síta, àìtí rí alágbára kankan. Àmọ́ tí bàbá yẹn bá tún bọ́ síta lọ́la, ẹ rí pé wọ́n tún ṣí èrè wá sórí social media, wọ́n tún máa béèbú, wọ́n tún máa sọ pé ṣóun nìkan ni. Àmọ́ bó ṣe ń pààyàn tó, àìtí rí èèyàn kankan tó jẹ́ alágbára kó bọ́ta pé ó yẹ ẹ má pààrọ̀ mi mọ́, kó ṣe nǹkan tí bàbá yẹn ṣe, àìtí rí. Gbogbo wọn, inú yàrá wọn ló máa jókòó sí, ló máa Lẹ̀kì mọ́ orí social media nìkan ló ti máa pariwo. Àmọ́ ẹni tó gbójúgbóyà tó bọ́ta, tó jẹ́ wípé àwọn ìran yìí gan sọ wípé tí àwọn bá gbọ́ ohun ẹ̀ lásán, wọ́n ní gìnìgìnì máa ń mú àwọn, nítorí wípé òun la fi rán ni. Àmọ́ bàbá yẹn ó ń wò yín, ó ń wo ìran Yorùbá, ó ń wo ibi tẹ́ ẹ fẹ́ jó dé. Àsìkò tá a wà yìí, ẹ fi bàbá yẹn lọ́rùn sílẹ̀, jẹ́ kó jayé orí ẹ̀. Ó ti jìyà jù, ó ti jìyà jù. Ó wà lẹ́yìn odi for how many years? Onílé ọlọ́nà, ẹni tó kọ́lé kò tó ẹni tó ń délé ẹ̀, ẹni tó ní owó kò tó ẹni tó náwó ẹ̀. Wọ́n gbé freeze lé account ẹ̀. Òun nìkan ló mọ nǹkan tí ojú ẹ̀ rí. Ẹ wá ń pè ní ọ̀lẹ. Ìwọ tó bá ń pè lọ́lẹ, bọ́ síta, gbé bàbá ẹ bọ́ta. Tó ń pe Ìgbòho Òòṣà lọ́lẹ, gbé daddy ẹ bọ́ta, ọkọ ẹ gbé bọ́ síta. Ìwọ obìnrin tó bá jẹ́ kóbìnrin ní ẹ, àkọ́bí ọmọ ẹ gbé bọ́ síta, ọkọ ẹ fi síwájú, ìwọ náà tẹ̀lé, kó lọ máa bá wọn jà, kó sọ wípé kó má pa ìran òun mọ́. Tó bá sì bẹ̀rẹ̀ sí ní sọ, àwa ọmọ Yorùbá àkín ẹ lẹ́yìn. Àmọ́ àárí kan nínú yín, ọ̀lẹ, ẹ̀yin ọ̀lẹ, ẹ̀yin ọ̀lẹ afàjò, ẹ̀yin aláyérún, aláyé bàjẹ́, tó jẹ́ wípé ẹnu nìkan lẹ níbi tajà kàrà, ibi táyé bá fi ń bàjẹ́ nìkan lẹ máa ń jókòó sí. Ẹ̀ nọ́pọ́lọ́. Yes, ẹ ní sense. There is no any sense. Wọ́n lè ní pé common sense is not common for who don't have it. Ẹ ní common sense. Gbogbo abúlé yín, ìgbèríko ìgbèríko làwọn aráabí ti ń lé gbogbo ìran yín kúrò. Àní pé sẹ́ẹ̀, àní gbogbo wa sẹ́ẹ̀, we go collect. Gbogbo wa la máa jẹ breakfast. Ó sì ń rin gbogbo wa ni, kò tí ì já wa jẹ. Bá a ṣe máa jókòó rè tí àwọn people yẹn máa gba gbogbo ilẹ̀ tán. Wọn ò rán yín iṣẹ́, kí ló kàn yín? Ẹnìkan ṣoṣo tó Lódùmarè rán sí yín, ẹ wo òṣì tẹ̀ ń ṣe. A ní ìran Yorùbá sẹ́, àwọn ọmọ ọkọ minority ni wọ́n, àwọn ọmọ àlè majority. Àwọn ọmọ àlè yẹn lẹ́rí wípé wọ́n ń ṣe orí burúkú àti òṣì lórí social media. Àwọn ni wọn ò fẹ́ kí gbogbo nǹkan Yorùbá kó bọ́ sí, nítorí wípé 80% ẹ̀jẹ̀ àwọn aráabí ló wà lára wọn, 20% ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára wọn. Báwo náà ṣe fẹ́ support ìran Yorùbá? A wà lókè òkun, àmọ́ bó ṣe ń ṣe ń bí, gbogbo bó ṣe ń ṣe ń bí, kò ń ṣe wípé kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àmọ́ nígbà tí ò bá sọmọ ọkọ lórí àpèrè, tí ò sọmọ ọkọ lórí oyè, báwo nìran Yorùbá ṣe fẹ́ gbádùn? Mo ń béèrè ni. Ṣé mọ̀ wípé ibi tọ́mọ kó bá wà ló máa rántí wípé àwọn ìran mi rèé, wọ́n ń jìyà, ló máa ṣe nǹkan tó tọ́. Táwọn ọmọ kọ́ bá wà lórí àpèrè gan, báwo náà ṣe fẹ́ sọ̀rọ̀? Nítorí pé àwọn ọmọ àlè, àwọn náà wà ní top top top. Àwọn ìran tí ò ń ṣèran Yorùbá, àwọn ni wọ́n ń control gbogbo nǹkan lẹ Yorùbá pátápátá. Nígbà tá à ń sọ̀rọ̀ yìí, èmi àtọkọ mi a ṣe many many live. Ojoojúmọ́ la fi ń ṣe live, la fi ń pè yín ṣàkíyèsí pé ẹ sọjí ẹja, ẹ sọjí ẹja. Kò yẹ kí ìran Yorùbá máa ṣe bá bíá ńlá. Ìran Yorùbá ti ń tọrọ jẹ. Ìran Yorùbá ò róúnjẹ jẹ mọ́. Ìran Yorùbá ò róúnjẹ jẹ mọ́. Gbogbo ilẹ̀ wa ó wà fertilized. Ní àsìkò tí ẹ bá kàn lo atarodo lásán, tẹ ẹ da omi ẹ̀ sílẹ̀ ńlẹ̀, ó ti wù. Ilẹ̀ tó bá wà fertilized, kò yẹ kí ebi máa pa irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn. A sọ fún yín wípé ẹ la ojú yín kẹ́ ríran, àmọ́ ẹ sọ wípé ẹ fẹ́ la ojú, pé ẹ fẹ́ jẹ́ kí ojú yín fọ́. Ojú yín dẹ̀ ti fọ́, a dẹ̀ ti ń wò yín níran, nítorí káwọn tó lójú inú tí Olódùmarè ń pè wọ́n ṣàkíyèsí, tó wọ́n ní kán máa pè ẹ̀yin ṣàkíyèsí, ẹ gbọ́. Nítorí wípé a mọ̀ wípé ìran Yorùbá aládé ni wọ́n. A mọ̀ wípé àwa gangan ni ògo tí Nàìjíríà tí wọ́n fi ń mí. Gbogbo àwọn award jàǹkàn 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 táwọn ọmọ wa ń gbà, Tó bá máa dára, tó bá máa sọ, wọ́n ní Nàìjíríà ló gbà á. Normal normal, ìran Yorùbá ni. Ẹ tí ì rí ìran àwọn àtọ̀húnrìnwá kan kí wọ́n gba award. Àmọ́ tó ìran wa bá gba award nísìn, gbogbo ẹ̀ ló máa kó pọ̀, wọ́n á fi glorify àti wọ́n á fi glorify everybody, tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀, nítorí wípé ìran tó bá ń ṣe dáadáa, òun ló yẹ kó máa wà lókè. Àmọ́ nígbà tí wọ́n ti kó lúrú pọ̀ mọ́ ṣàpà, tí wọ́n ti kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, tàdé wá ń sọ fún yín pé ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká jí. Àmọ́ tẹ sọ pé rọ́, kí lẹ wá ń sọ? Bàbá oníbàbá wá délé, ẹ wá ń pariwo wípé ọ̀lẹ ni. Ọ̀lẹ bíi ti báwo? Kí lẹ fẹ́ kó ṣe? Ṣé ó dìgbà tí okùn ẹ̀mí ẹ̀ bá já kẹ́ tó máa pè ní hero? Fẹlá Aníkúlápó Kútì, Fẹlá sọ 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 bẹ́ẹ̀ ṣe ń criticize Fẹlá ni. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń pe Fẹlá ni, ẹ ń pe Fẹlá lámugbó, ẹ sọ pé orí ẹ̀ ti yí, orí òpè. Àmọ́ gbogbo prophecy tí Fẹlá sọ ní ọdún ìgbà yẹn, àwa sì kéré, gbogbo ẹ̀ pátápátá, kò sí nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ dọ́là. Ìyá ẹ̀ tó jẹ́ Fúnmiláyọ̀ Kútì, ó jà takuntakun nítorí ìran Yorùbá náà ni. Àmọ́ ìyá yẹn ṣe kí ni? Ó kú sí i. Gbogbo àwọn hero, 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 ìtàn wọn nìkan lẹ̀ ń sọ. Àmọ́ àwa Yorùbá àjókòó tẹ́tẹ́rẹ́. Ẹ fi bàbá oníbàbá sílẹ̀. Ẹni tó bá bọ́ta, tó bá come out fún bàbá yẹn wípé bàbá yẹn lọ support Tinubu, àjẹ onítọ̀hún yẹn máa gba wòtòwòtò. Mò ń wá ẹnìkan tó máa ṣe live, tó máa bọ́ta, tó máa sọ orí burúkú ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá yẹn. Onítọ̀hún yẹn á gba wòtòwòtò tí kò gbọ́ rí nígbèésí ayé ẹ̀, nítorí wípé kí ló dé? Ṣé ó dìgbà tí bàbá yẹn bá kú ni? Ṣé ó dìgbà tí bàbá yẹn bá kú ni? Kábọ̀sìbọ̀sí, bàbá yẹn ò ní kú, ó máa pẹ́ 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 láyé, á jẹran tó ju erin lọ. Èmi àti ọkọ mi á tó àwọn ọ̀run lọ, a bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ pé gbogbo àwọn ìran tẹ́ ní pé ká lọ máa kéde ìyìn rere fún wọn, máa dáhùn. Wọ́n fi wá jó, wọ́n fi wá gún láńgídí, èébú ló ń bú wa. Ẹ gbọ́ nǹkan tọ́run sọ. Ọ̀run sọ wípé tí ó bá tó àsìkò àti ṣú, fùrọ̀ máa là. Aya ń ṣe kí ni? Èmi àti ọkọ mi, àwa ń fi ọ̀rọ̀ yín, a fi ń jẹ̀bà àti lá, nítorí wípé ẹni tó bá mọ̀ wá ní 6, 5 years ago á mọ̀ wípé a dedicate gbogbo ìgbà wa, àsìkò wa. Bàbá Òòṣà tún ná owó ẹ̀, ó tún ná sí orí ìrìn àjò yìí. Ní àtìgbà tí àwa ti ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, àìtí ìgbà one penny, one cc. Ẹni tó bá lóun fún wa lówó, kó bọ́ta lọ́wọ́ ìyálàjà anybody. Ògùn wa la tún ná sí ìrìn àjò yìí. A ná because a rí bí àwọn ọmọ Yorùbá ṣe ń bó ṣe rí, a rí gbogbo nǹkan tó ń pass through. Àwa wà níbí, a mọ̀ wípé ibi tá a wà yìí, wọn ò ní nǹkan kan, àmọ́ wọ́n ń jẹ, wọ́n mu. Ìlú tí ò ní nǹkan kan tó ń jẹ, tó ń mu, ìlú tó wá ní ọrọ̀, tó ní gbogbo nǹkan, tó ní gbogbo nǹkan tí gbogbo nínú ilé ayé yìí, báyé yìí ṣe tóbi tó, àwọn kan máa sọ yìí pé má sọ ọmọ. Bí ilé ayé yìí ṣe tóbi tó, Yorùbá ló ní nǹkan ọrọ̀ jù, nítorí pé Yorùbá ní àkọ́kọ́ dá ayé. Yorùbá gangan ló tẹ ilé ayé dó. Ẹni tí ò bá mọ̀, kó lọ bèrè ìtàn. Gbogbo nǹkan tí Olódùmarè, tí nǹkan ọrọ̀ tó máa ń pè ní nǹkan ọrọ̀ nílé ayé, èmi ni wúrà, fàdákà, oúnjẹ, gbogbo nǹkan tí ìlú lè fi ga pátá ní Yorùbá ní. Àmọ́ àwọn alápapín jókòó lé yín lórí, wọ́n ń pa á pín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ onílùú, ẹ ṣe nǹkan kan. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe àdúpẹ́. Bàbá wa Ìgbòho Òòṣà, ẹ máa jayé orí yín. Bàbá yìí, ẹ wo, ẹ máa jayé orí yín, ẹ fi ìran Yorùbá lẹ́ o. Ìran Yorùbá ò ṣe kú fún o, ìran Yorùbá ò ṣe jà fún. Tó bá tó àsìkò àti iṣu fún wọn Yorùbá, tí wọ́n bá ronú wípé àwọn ọmọ ọmọ wọn, bó ṣe ń bí wọn, inú ìyà ló ń bí wọn sí, bóyá wọ́n á dìde lọ́jọ́ kan. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má jẹ́ kí ẹnì kankan kó prosecute yín.
Wọ́n pè wọ́n kọ́ wá sí Kwara kọ́ wá bá wọn jà.
Àwa wí tán, àwọn kan wá ní Kwara yá, lọ gbé bàbá ẹ síwájú, kán lọ ṣe kí ni ní Kwara?
Wọ́n lọ kojú àwọn Fúlàní.
Àwọn alágbára wà ní Kwara, kí gbogbo wọn jáde. Bẹ́ẹ̀ ni, ok, bàbá yẹn ni kó lọ bọ́ síwájú torí pé kò bímọ, àbí bàbá yẹn ò níyàwó? Tó bá tún wá bọ́ta lọ́la ń sìn tó gbọ̀nà Kwara lọ, ẹ̀yin Yorùbá yìí náà lẹ́tún máa criticize ẹ̀ pé ọjọ́ wo náà fílẹ̀ náà.
Ọjọ́ wo ló ń fún ní freedom náà tó dé? Ẹ̀ rí bàbá wa Gani Adams. Kò kí ń ṣe pé bàbá wa Gani Adams ò ní agbára láti lọ máa bá àwọn people yìí jà, because bàbá yìí ti kọ́kọ́ ṣe é sẹ́yìn rí tán gbé tí wọ́n gbé lọ. Ẹ̀yin Yorùbá, ẹ criticize bàbá Gani Adams, kò sí nǹkan tẹ́ ẹ̀ ṣe fún bàbá yẹn tán. Bàbá yẹn ní ọmọ ogun rẹpẹtẹ náà tó lè kó lọ sínú gbó, àmọ́ ẹ criticize bàbá Gani Adams. Bàbá yẹn dẹ̀ ṣe kí ni? Ó yà ń fi ọ̀rọ̀ yìí dagbádá kiri. Yes, ó rí wípé ẹ̀yin ìran Yorùbá, ẹni tó bá máa kú fúnran Yorùbá, onítọ̀hún yẹn á ní liver. Bẹ́ẹ̀ ni ó wá ń fi ọ̀rọ̀ yín, ó fi ń dagbádá, ó ń fi ọ̀rọ̀ yín, ó fi ń lọ sí oríṣiríṣi concert káàkiri. Bẹ́ẹ̀ ni bàbá wa Sunday Ìgbòho náà tó ń tọrùn bọ̀, ẹ rí nǹkan tẹ fojú ẹ̀ rí. Ẹ fi bàbá yẹn lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kí bàbá yẹn sinmi. Bàbá yẹn nìkan kọ́ ni ìran Yorùbá, gbogbo wa ni ìran Yorùbá. Èmi gan lọ́la tí ó bá ń ká mi lára, tí bá rí wípé ibi tí bàbá yẹn gbé lẹ́dẹ̀ kò tẹ́ mi lọ́rùn, èmi náà lè bọ́ síwájú kí n gbá front náà, kí n bẹ̀rẹ̀ sí ní máa lọ sínú gbó kiri. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ jẹ́ bá léèlé, tẹ́ bá mọ̀ wípé kò tẹ́ yín lọ́rùn, gbogbo yín ẹ bọ́ta, ẹ ya wọnú gbó. Ẹ̀yin obìnrin tẹ́ jẹ́ ìyàlé ilé, tẹ́ bá mọ̀ pé kò tẹ́ yín lọ́rùn bí bàbá yẹn ṣe ń jayé ẹ̀, ẹ gbé ọkọ yín síta, ẹ lọ gbé daddy yín, ẹ̀yin náà ẹ tẹ̀lé. Ẹ ṣáà rí pé obìnrin máa ń jagun, obìnrin ń jagun náà. Nínú gbogbo history, obìnrin ló ń jagun jù náà. Ẹ wá ń criticize bàbá oníbàbá. Ẹ fi bàbá oníbàbá sílẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá oníbàbá jayé orí ẹ̀. Gbogbo wa àìtí learn.
Tinubu la dìbò fún.
Àìlẹ́nì jọ, olódòdẹ, ẹni ẹlẹ́ni, bàbá olódòdẹ tó jẹ́ ọmọ Yorùbá. Àwọn people yìí, wọ́n ń dúró kí tẹ́lẹ̀ bàbá yẹn tán, wọ́n fẹ́ gba ipò padà kí wọ́n wá deal pẹ̀lú ìran Yorùbá dáadáa ni. Ẹ rò bóyá gbogbo bí ilé, gbogbo bí ìlú yẹn ṣe ń nira, ẹ rò bóyá olódòdẹ ló jẹ́ kí ìlú yẹn máa nira? Olódòdẹ kọ́ ló jẹ́ kí ìlú yẹn máa nira. Àwọn tó wà lábẹ́ tó ń jẹ́ kí ìlú yẹn máa nira ni. Ṣé kò sí Gúnmi? Gúnmi wà ní ibi tó ti ń yan fanda. Tó bá jẹ́ pé àwọn ìlú míì ni tí wọ́n mọ̀ wípé Gúnmi gangan òun ni jíìnì tó wà nínú gùn, wọ́n á ti ya lọ sílé ẹ̀. Àmọ́ gbogbo wa mọ̀ wípé Gúnmi ni jíìnì tó wà nínú ògò. Ta ló jẹ́ sọ̀rọ̀? Ta ló jẹ́ lọ́bẹ̀? Ta ló kọ́ ọmọ ẹ̀ síta? Ta ló kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn kó lọ lé Gúnmi, kó lọ máa protest ń bẹ̀? Àwọn alágbára ayé gan wọn ṣe nǹkan kan fún. Ẹ wo gbogbo wa, we go chop breakfast, yes. Àmọ́ mo mọ̀ wípé nínú generation tèmi ní table máa tán. Àmọ́ wo àwọn tí ó máa tó, àwọn tó máa lọ sí ìparun tó ń bọ̀ yìí, àwọn ló máa pọ̀ jù. Gbogbo àwọn ọmọ àlè wọ́n á parun because table á turn. Olódùmarè á múran Yorùbá great. Àmọ́ ẹ jẹ́ kí gbogbo wa káṣíjọ máa ṣeré lọ́wọ́. Àní rí ètò báyìí, àní rí ètò yìí jù báyìí lọ. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ bá mi pín, ẹ bá mi pín, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Ẹ bá mi ṣàdúrà fún bàbá wa Ìgbòho Òòṣà, akọni èèyàn ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá, bàbá wa Ládọjà, ẹ ṣé adúpẹ́, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kì í ṣọmọ àlè. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn kì í ṣọmọ àlè, ọmọ ọkọ ní gbogbo wọn. Àmọ́ ẹ believe páwọn náà di agbára mú, àwọn kọ́ ló ń di agbára mú. Àwọn tó ń di agbára mú, àwọn people yà wọn báyìí, wọ́n ṣe kí ni? Wọ́n ń fi ọgbọ́n ṣe, nítorí pé wọ́n mọ̀ pé àwọn tó di agbára mú, táwọn bàbá wọn fa wàhálà, wọ́n máa pa ìran Yorùbá run. Ṣé wọn tẹ̀ tí ń pa ìran Yorùbá run ni? Ẹ rò bóyá wọn ò rí ni? Wọ́n rí, ó ń ká wọn lára. Àmọ́ níbi tí agbára yẹn ti wá, àwọn náà wọn ò lè ṣe kí ni? Wọn ò lè kọ ojú ẹ̀. Ẹni tó lè kọ ojú ẹ̀ á tún criticize ẹ̀. Tó wáyé pé lásìkò ìgbà tí bàbá yẹn dìde, gbogbo ìran Yorùbá dìde pẹ̀lú bàbá yẹn, àwọn ọba gan dìde. Àwọn ọba gan rí wípé gbogbo wa jókòó tẹtẹrẹ. Ṣáwọn ọba ni kí wọ́n wá, kí wọ́n bọ́ síwájú? A jókòó tẹtẹrẹ, ẹ jẹ́ ká sì máa ṣeré. We still dey play. Àwa sì máa jẹ̀bá wa lọ́nà. Tí ó bá tó àsìkò àti iṣu fùrọ̀ máa là. Ẹ bá mi ṣàdúrà fún bàbá wa Ìgbòho. Olódùmarè á wà pẹ̀lú yín. Bàbá wa Ìgbòho Òòṣà, àsìkò tẹ́ lọ léyìí, ẹ ní rí dààmú, ẹ ní rí wàhálà. Ẹ fi ọgbọ́n ṣe, nítorí pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe. Àwa Yorùbá Nation, gbogbo àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation pátápátá, gbogbo wọn pátá ni mo kí. Látòrí mélòó ni mo fẹ́ kà, because àwọn tó ṣe Yorùbá Nation wọ́n pọ̀ rẹpẹtẹ. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ finú ṣe, tẹ́ ẹ fi tọkàn ṣe, Tí ìran yín ń ka yín lára, tó jẹ́ pé gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation yìí, tẹ́ bá rí gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ àlè, bọ́ ṣe máa ń bọ́ sábẹ́ live chat wọn, tó wọn máa bú wọn ní mẹ́sàn-án mẹ́wàá, bíi wípé tí ilẹ̀ yẹn bá gba òmìnira tán, àwọn nìkan ló fẹ́ dá jẹ́. Ṣe bó máa jọ rán gbogbo wa ní? Ó máa ran gbogbo wa ní. Àwọn ọmọ yẹn lọ sí school ọ̀fẹ́, hospital ọ̀fẹ́ máa wà, oúnjẹ máa yapa, gbogbo nǹkan mèremère, íńtánẹ́ẹ̀tì máa yapa, ẹ máa ilé gbogbo àwọn ní new buildings máa pọ̀ rẹpẹtẹ. Ẹ rí ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ gba ìlú ẹ̀ nífẹ̀ẹ́ máa sọ ní Burkina Faso, ẹ rí adúrú nǹkan mèremère tó ti ṣe láàrin just one year tó ti ṣe, tó rọra ṣe nǹkan. Àmọ́ àwa Yorùbá ṣì wà ń bí, nítorí wípé àwa ni ìran ò dá ayé, so wọ́n ń suppress wa, wa náà dẹ̀ ń suppress ara wa. Bàbá wa Ìgbòho Òòṣà, Olódùmarè á wà pẹ̀lú yín, ẹ ní rí dààmú. Olódùmarè á wò yín, á wo àwọn ọmọ yín, á wo ìyàwó yín. Ẹ̀yin ìyàwó bàbá wa Òòṣà, ẹ wò, ẹ kú iṣẹ́ takuntakun, nítorí pé iṣẹ́ ńlá lẹ ṣe. Ẹni tó bá dúró ti ọkọ ẹ̀ nígbà ìṣòro, ẹ jẹ́ ká kí ìyàwó gidi ni, nítorí pé bàbá yẹn go through a lot. Oríṣiríṣi èpè ló ṣẹlẹ̀ bàbá yẹn lórí. Àmọ́ wọ́n sọ wípé ẹni tó bá ń ṣe rere, táyé bá ń ṣépè fún, èpè ò lè jà á. Ẹni tó bá dẹ̀ ń hùwà èpè, táyé bá ń ṣàdúrà fún, àdúrà kankan ò lè mọ. Ẹni tó bá ń hùwà èpè lèpè máa jà, èpè á tó elépè lọ, ẹ àṣàṣì á ta lásàsì. Àdàbí tó bá yẹ pé bàbá yẹn ò ṣe lórí òótọ́, orí òótọ́ tó ṣe lé, òun ló ń jẹ́ kó máa ní victory. Victory tó dẹ̀ wá ní, gbogbo àwọn ọ̀tá náà tún lọ ń kí. Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ àlùfàǹṣá sí lẹ́yìn, gbogbo wọn kọ́ ló tún padà lọ síbẹ̀, ló tún lọ ń kí ni. Ẹ bá ṣe wọn máa ní victory lójú àwọn ọ̀tá wa nìyẹn. A máa ní victory nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni, nítorí pé Olódùmarè ló sọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.
Mo kí wa nílé lóko lájò, gbogbo ẹ̀yin fans wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. Yà, ẹ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi try, ẹ bá mi pín ètò, ẹ bá mi share ètò, ẹ jẹ́ kó lọ fà. Ẹ ó láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kájọ sọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń darapọ̀ mọ́ mi lórí ètò tí mo fẹ́ ṣe lénìí, ṣe ti rákọ̀ọ́lé ètò tí mo fẹ́ ṣe nípa Olóyè Sunday Igboho Ṣàó Babadami, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ń lé ara wájú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yẹn, ẹ bá mi share ètò yẹn, jọ̀ọ́. Mo bí mo ṣe wà lórí TikTok, mo wà lórí Facebook náà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ jọ̀ọ́, nǹkan kan tẹ́ kàn máa ṣe fún wa ni wípé ẹ bá wa share ètò, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ẹ jọ̀ọ́, mímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook. Mi ò wọ́n tiẹ̀ wọ́n gbé àwọn viewers wa lórí Facebook, mi ò tiẹ̀ ráwọn tó ń wò mí lórí Facebook rárá. Yà, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń rí mi lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Mi ò rí comment àwọn èèyàn, mi ò rí àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wò mí lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń rí mi lórí Facebook, ẹ jọ̀ọ́, because mi ò rí comment àwọn èèyàn rárá rárá rárá. Mo kàn rí, mo ń rí like, but mi ò rí comment. Yà, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń rí mi lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ bá mi comment, ẹ bá mi comment. Mo fẹ́ rí comment yín. Yà, mo ń rí comment, mo ti rí comment àwọn èèyàn. Ògúndípẹ̀ Adébáyọ̀ Ayọ̀bámi, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò, ẹ bá mi share ètò yìí. Yà, ṣé ẹ ti rí àkọlé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ẹ̀? Mo fẹ́ sọ nípa bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, owó babádámì, ẹkùn ọkọ Fúlàní. Ó láwọn ọ̀rọ̀ kan tó ń lọ lórí ayélujára. Kí n tiẹ̀ kọ́, kí n tó wọnú ọ̀rọ̀ yẹn lọ, mo bá bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, mo bá bàbá yẹn yọ̀. Wọ́n kú àjàbọ́, wọ́n kú àjàyè, nítorí wípé ọ̀pọ̀ òjò ló rọ̀ tí ilẹ̀ ti fi mu. Bàbá yẹn nìkan, ìyẹn Olóyè Sunday Igboho Òòṣà, bàbá yẹn nìkan ló mọ nǹkan tójú ẹ̀ rí láàrin ọdún 5 yẹn. Tó bá jẹ́ wípé ẹni tí ò lẹ́mìí ni, tó bá jẹ́ wípé ẹni tí ìṣe pé ẹni tí Elédùmarè gbé dìde ni, irú nǹkan tó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho yẹn, ó lè gbẹ̀mí ẹlòmíì. A dúpẹ́ pé bàbá yẹn ó jagun àjàyè. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi Tẹ́ bá darapọ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi try, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ, ẹ bá mi share, ẹ bá mi pín. Ṣé ẹ ti understand? A dúpẹ́ fún ìgbésí ayé bàbá yẹn wípé ẹpọ̀n àgbò tó mì, ó kàn mí ni kò já, nítorí pé ó láwọn ọ̀rọ̀ kan tó ń lọ lórí Facebook, lórí ayélujára káàkiri nípa bàbá olóyè Sunday Igboho ṣàtàwọn kan sọ wípé wọ́n ní bàbá yẹn, wọ́n ló ó ń embrace Tinubu, wọ́n ló lóyè Sunday Igboho ṣà, wọ́n ló ń ṣiṣẹ́ fún Tinubu ni. Wọ́n ní bó ṣe dé yẹn, àwọn kan tiẹ̀ tún pe olóyè Sunday Igboho, wọ́n ń pè lọ́lẹ̀. Ẹ̀dọ́nà, ṣé bàbá yẹn, ṣé kò gbìyànjú ni? Ẹ̀dọ́nà, ṣé olóyè Sunday Igboho ṣà, ṣé kò gbìyànjú ni? Ṣé Ìgbòho ṣà nìkan ni alágbára tó wà nílẹ̀ Yorùbá ni? Ẹ sọ fún mi ná. Ókè, nǹkan tẹ́ expect ni wípé bí bàbá yẹn tún ṣe dé ńsìn, kó máa bú àwọn ọba. No, bóyá nǹkan tẹ́ expect nìyẹn, bí bàbá yẹn ṣe dé ńsìn, kó máa bú àwọn ọba. Bó ṣe wọlé yẹn ńsìn, kó máa bú bàbá Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tẹ́ tún expect nìyẹn, àbí? Bàbá yẹn nìkan lẹ lè pè jókòó, òun ló lè sọ nǹkan tí ojú ẹ̀ rí. Ẹ̀dọ́nà, sẹ́yìn ọmọ Yorùbá yìí gan, ṣé ẹ ṣe é kú fún ni? Àwọn ọmọ Yorùbá, ṣé a ṣe é kú fún ni? Confirm ni, àwọn ọmọ Yorùbá gangan, ṣé a ṣe é kú fún ni? Gbogbo ìgbà tí bàbá yẹn ń ṣe Yorùbá Nation lójú méjèèjì, tí Yorùbá Nation ń lọ lọ́tún tó ń lọ lọ́sì, kí lẹ̀ fojú bàbá yẹn rí ná? Ẹ̀dùn ná, kí ni ẹ̀ fojú bàbá yẹn rí ná? Kò sí nǹkan tẹ́ ẹ̀ fojú bàbá yẹn rí. Kò sí nǹkan tí ẹ sọ fún, kò sí nǹkan tí ẹ fi ojú bàbá yẹn rí, kò sí nǹkan tí ẹ sọ sí bàbá yẹn. Ókè, nísìnyí àwa ń gbọ́ táwọn kan wá ń sọ káàkiri, wọ́n ní olóyè Sunday Igboho Òòṣà, wọ́n ló ti ń support Bọ́lá Ahmed Tinubu, ó ti ní kán lọ dìbò, ó ti ní kán lọ ṣe kinní kan. Ẹdún náà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín o, ṣé Haúsá ni kó lọ support ni, àbọ̀mọ Yíbò ni kó lọ support ni? Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé kò kì í ṣọmọ Yorùbá ni? Ṣọmọ àlè lẹ́yìn ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho, ṣọmọ àlè ní í ni? Confirm ni, ṣọmọ àlè? Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu yẹn, ìyẹn ò ń ṣe ọmọ Yorùbá àbí? Ẹ̀yin tẹ́ ń pariwo, àwa tá ń pariwo Yorùbá Nation, ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá Nation yẹn gan, ṣẹ́yìn gan, ṣé ẹ ti ready gan? Ẹdún ló, ṣẹ́yìn gan, ṣé ẹ ti ready? Ẹ̀yin gan tẹ́ ń pariwo Yorùbá Nation, ẹ̀yin gan ò tí ready gan. Confirm ni. Nígbà tí bàbá yìí jáde, tó bá jẹ́ wípé nígbà tí bàbá yìí tó jáde, tí àwa Yorùbá Nation tó ń lọ lójú méjèèjì, tó bá jẹ́ àwọn tó yẹ kán dìde kí wọ́n support Yorùbá Nation gbà yẹn, tó bá yẹ pé wọ́n support ẹ̀ ni, a ti máa ju bí tá a wà yìí lọ́nà. Wọ́n ní igi kan ò lè dágbó ṣe, igi kan báyìí kò lè dágbó ṣe. Nígbà tí àwọn kan tí wọ́n dìde, tó yẹ pé bí wọ́n ṣe ń gbé sókè, ẹ̀yìn kan ẹ̀ ń fà wálẹ̀, báwo ló ṣe fẹ́ lọ síwájú? Ẹ sọ fún mi náà. Wọ́n ní mọ̀jàmọ̀sá la máa ń mọ akíkanjú lógun. Ológun tí ò bá mọ̀jà, tí ò bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Confirm ni. Ẹ̀yin náà ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ̀. Eléyìí tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, ta ni bàbá yẹn rí? Ẹ sọ fún mi. Ìwọ tí inú ẹ̀ ò bá wá dùn sí nǹkan tí olóyè Sunday Igboho Òòṣà tó ń ṣe, ẹ tó bá ń pè lọ́lẹ̀, ṣebí wọn náà ní bàbá, àbí? Tó o bá dẹ̀ ní bàbá, o lè gbé bàbá ẹ jáde kó náà lè kó síwájú ogun náà. O lè gbé bàbá ẹ jáde kó síwájú ogun. Ìwọ tó bá dẹ̀ jóbìnrin náà, tó bá wò wípé ah, bí olóyè Sunday Igboho Òòṣà bí wọ́n ti ṣe free ẹ̀ yìí, ẹ bí wọ́n ṣe free ẹ̀ yìí, gbogbo àwọn nǹkan tó ń ṣe kò dùn mẹ́ nínú, o lè gbọ́kọ ẹ jáde náà, ọkọ ẹ náà lè ṣíwájú ogun. Àwọn kan tiẹ̀ tún sọ wípé wọ́n ní olóyè Sunday Igboho Òòṣà, wọ́n ní à ó ti gbowó lọ́wọ́ olóṣèlú ní kinní kan kinní kan. Òkúta ni ò bá gbà. Ṣojú yín ló ṣe, ojú yín ló ṣe gbowó lọ́wọ́ olóṣèlú? Ẹ̀dúró náà, ṣé ojú yín ni olóyè Sunday Igboho Òòṣà ṣe gbowó lọ́wọ́ olóṣèlú? Nítorí pé àwọn ọ̀rọ̀ tó ń rùn
Kí lẹ fẹ́ kí bàbá yìí, kí lẹ fẹ́ kó tún ṣe ná? Ẹ sọ fún mi ná, kí lẹ fẹ́ kó lóyè Sunday Igboho, kí lẹ fẹ́ kó ṣe? Ó ti dìde bí ọmọ ọkọ náà, ó ti ṣe akíkanjú, ó dìde bí ọmọ ọkọ, ó jà fitanfitan. Ṣé ònìkan ló fẹ́, ònìkan ló fẹ́ gba Yorùbá Nation ni? Ṣẹ́ni tó ní káyé dá, ṣé ònìkan ló máa jẹ́ ni? Ònìkan kọ́ ló máa jẹ́. Tó bá wá dè ní, tó bá ní kẹ́ lọ dìbò fún, tó bá dè ní, tí ó bá wá ní pé tó bá lóun ò ṣe Yorùbá Nation mọ́, ṣé ẹ̀yin kan lẹ invite ẹ̀ wá sínú Yorùbá Nation tẹ́lẹ̀ ni? Ẹ sọ fún mi náà, ṣé ẹ̀yin kan lẹ invite ẹ̀ wá sínú Yorùbá Nation tẹ́lẹ̀ ni? Tí olóyè Sunday Igboho bá lóun ò ṣe Yorùbá Nation mọ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Irú èmi tí mo ń sọ̀rọ̀, nígbà tí Yorùbá Nation tó ń gbóná gidi, èmi àti ìyàwó mi afárasí gan. Confirm ni. Àwọn tó bá mọ̀, ká máa sọ̀rọ̀ bí ọdún 5 sẹ́yìn tí a ń pariwo Yorùbá Nation, mo wà nínú Yorùbá Nation 100%. Mo ná owó mi, mo ná àkókò mi, mo ná time, kò sí nǹkan, gbogbo nǹkan ni mo fi ṣe Yorùbá Nation. Mo dẹ̀ ṣe Yorùbá Nation yẹn, mo ṣe ti ọkàn tọkàn, mo ṣe ti ẹ̀mí ti ẹ̀mí, mo ná owó, mo ná ara. Ṣùgbọ́n nígbà tí mo rí wípé bí ọ̀rọ̀, ìgbà tí mo wá wo, tí mo wo wájú, tí mo wo ẹ̀yìn, tí mo wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, nínú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, èmi nìkan ni mo kọ́kọ́ sọjí, tí mo ti rí pé àwọn ọmọ Yorùbá tí wọ́n ń kú fún gan, wọn ṣe kú fún. Confirm ni, èmi àti ìyàwó mi la kọ́kọ́ sọjí nínú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation pátápátá. Mo wo gbogbo ẹ̀, mo wò lọ sọ́tún, mo wò lọ sósì. Nígbà tó pẹ́, mo yí orí padà, mo ń fi ọ̀rọ̀ wọn, mo fi ń jẹ ẹ̀bà tí ọbẹ̀ lá lórí ayélujára. Mo ń fi ọ̀rọ̀ wọn jẹ ẹ̀bà tí ọbẹ̀ lá lórí ayélujára, because mo wo Yorùbá Nation yẹn, àwọn tó gbé dání, irú bàbá wa olóyè Sunday Igboho, bàbá yẹn gbé dání ní tòótọ́. Bàbá Bánjí Akíntóyè, bàbá yẹn gbé dání ní tòótọ́. Confirm, bàbá yẹn gbé Yorùbá Nation, ó gbé dání ní tòótọ́, àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń jà fún gangan, àwọn tí wọ́n ń kú fún gangan, wọn ṣe kú fún. Àwọn tí wọ́n ń kú fún gangan, wọn ṣe kú fún. Nígbà tá a wá rí wípé gbogbo àwọn tó ń pariwo, tá ń pariwo Yorùbá Nation fún, àwọn ganan ń ba Yorùbá Nation jẹ́. Ìgbà yẹn la change, èmi àti ìyàwó mi. Mo wò wípé wẹ́ tí nǹkan ńlá àwa ètí èmi àti fọ̀ sí rí wípé tí nǹkan ńlá kan ò bá ṣẹlẹ̀, Yorùbá Nation ò lè dúró. Tẹ́ ẹ bá kọ́kọ́ jà náà, tẹ́ ẹ bá jà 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 jà, tó bá pé, ó máa ń rẹ̀ ìjà náà. Nígbà tí gbogbo àwa tá ń pariwo Yorùbá Nation, tá a ti gbìyànjú, tá a ti sá sọ́tún, tá a ti sá sósì, kí la wá fẹ́ ṣe? Àwọn tó yẹ kó dìde sí wọn dìde sí. Tó bá jẹ́ wípé nígbà tá ń pariwo Yorùbá Nation yẹn, àwọn tó yẹ kí wọ́n dìde, wọ́n dìde ni. Àwọn bí àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n nífọ̀n, tí wọ́n lè kánná, tí wọ́n bá gbára máìsì kí àbí tí wọ́n bá parapọ̀, tí wọ́n fohùn ṣọ̀kan ni, ó possible ká gba Yorùbá Nation nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwọn tó yẹ kó dìde mọ́ àwọn tí wọ́n dìde nípa Yorùbá Nation, wọn ò dìde. Igi kan ò dẹ̀ lè dágbó ṣe. Báwo ló ṣe fẹ́ possible? Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń jà fún iná náà tún ń bú wa. Ẹ mọ nǹkan tó fojú olóyè Sunday Igboho yẹn, ẹ mọ nǹkan tó fojú bàbá yẹn rí, ẹ mọ nǹkan tí wọ́n fi ojú Professor Banji Akíntóyè, kọ́lọ̀ bá wa dá bàbá yẹn sí, kó bá wa fún lẹ́mìí gígùn. Ẹ mọ nǹkan tó fojú bàbá yẹn rí. Gbogbo àwa tá ń pariwo Yorùbá Nation pátápátá, orúkọ wo ni wọ́n ń pè wá? Àwọn Yorùbá yìí náà tí wọ́n ń jà fún yìí, àwọn náà náà ń ba Yorùbá Nation jẹ́. Nígbà tẹ́mi ti wò ó ń gbà yẹn, lèmi ṣe yí ọ ni mo ṣe ń fi ọ̀rọ̀ wọn, mo wá fi ń jẹ̀bà lórí Facebook. Mo ń fi ọ̀rọ̀ wọn, mo fi ń jẹ ẹ̀bà tí ọbẹ̀ láìmí àti ìyàwó mi. Ó wá di èní báyìí, láti bí ọdún 4 sí 5 tí wọ́n ti lé bàbá wọn olóyè Sunday Igboho Òòṣà, tó ti lé bàbá yẹn kúrò nílùú bàbá ẹ̀. Kò jalè o, kò dófàdíyà o, kò gbé drug o, kò ṣe nǹkan tí ò dáa o, nítorí pé ó ń jà fúnra ẹ̀, nítorí pé ó sọ wípé ẹ má pa ìran mi mọ́. Bàbá yẹn lose, ó lose ẹ̀mí àwọn èèyàn nínú ilé ẹ̀. Confam, ó lose owó, ó lose property. Níbi ìrìn àjò iná ló tún lose ìyá ẹ̀, ìyá tó dẹ̀jẹ̀ lé lórí. Orí ìrìn àjò ló lose ìyá ẹ̀ sí.
Ẹ sọ fún mi náà, ìyá ìwà bàbá ìwà di ẹni tó wà lẹ́yìn odi tí ò lè wọ ilẹ̀ bàbá ńlá ẹ̀ mọ́, lẹ́ni tó jẹ́ pé ó máa ń pàṣẹ, lẹ́ni tó jẹ́ wípé nínú ilé aláṣẹ ni, ọba ìlú kan ni nínú ilé ẹ̀. Bàbá yẹn nìkan lẹ lè pè jókòó, ló lè sọ nǹkan tí ojú ẹ̀ rí láàrin ọdún 5 sí 6 yẹn. Ó wá dẹni tó wà nílùú òyìnbó nínú òtútù. Bàbá yẹn, Elédùmarè wá ṣíjú àánú wò ẹ́. Elédùmarè wá ṣíjú àánú wo bàbá yẹn. Wọ́n wá ṣíwé ìrántí kan bàbá yẹn, wọ́n wá free bàbá yẹn, nítorí wípé kàkà kí olóòótọ́ kó kú sípò ìkà, kàkà kó lóòótọ́ kó jì sí kòtò ni ìmọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìyanu. Wọ́n wá ṣíwé ìrántí kan bàbá yẹn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọba, bàbá ọba ìlú Ìbàdàn, bàbá wa kí tẹ lórúkọ bàbá, orúkọ bàbá ìsápá mi lórí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ, ẹ jọ̀ọ́, orúkọ bàbá wa ọba ìlú Ìbàdàn yẹn, orúkọ wọn sápá mi lórí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ orúkọ bàbá yẹn síbí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ orúkọ bàbá wa Ìbàdàn yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ orúkọ wọn síbí. Bàbá wa Ládọjà, Elédùmarè wá wọ inú bàbá wa Ládọjà, torí pé Elédùmarè ló lo bàbá yẹn. Ṣé ẹ ti mọ iye àwọn ọba tí ẹ ti mọ iye ọba tí olóyè Sunday Igboho ti lọ bá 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 ni? Ṣé Ládọjà, ẹ ṣé gan. Ìdòwú Aládé, ẹ ṣé gan, ẹ ṣé gan. Bàbá wa Ládọjà, kádé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Ẹ mọye àwọn ọba tí olóyè Sunday Igboho ṣà tó ti lọ bá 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 bá, ṣùgbọ́n Elédùmarè wá lo bàbá wa Ládọjà àti àwọn ọba kọ̀ọ̀kan láti jẹ́ kí bàbá wa Ìgbòho Òòṣà kó rí ojú rere lọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ó wá free bàbá yìí, wọ́n yọ wanted kúrò lórí bàbá yìí. Ókè, nǹkan tẹ́ wá expect ni wípé bí bàbá yẹn o, bí wọ́n ṣe fi sílẹ̀ yẹn o, tó ti padà láàrin after bí ọdún 6, after bí 6 years sí 5 years yẹn o, bó ṣe wá padà délé yẹn o, ẹ kó lọ máa bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó lọ máa bú àwọn. Thank you. Yà, ẹ ṣé gan, Adéwọ̀lú Ládọjà, ẹ ṣé gan. Nǹkan tí ẹ expect ni wípé bí wọ́n ṣe fi bàbá yẹn sílẹ̀ yẹn, tó ṣe padà wọ tán, yọ wanted kúrò lórí ẹ̀ yẹn, bó ṣe padà délẹ̀ Yorùbá yẹn, kó wá bẹ̀rẹ̀ sí máa bú, kó máa bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó máa bú àwọn ọba. Nǹkan tẹ́ tún fẹ́ nìyẹn àbí? Ẹdún, ẹ sọ fún mi náà, kí lẹ tún fẹ́? Kí lẹ fẹ́ kí bàbá yìí kó ṣe tí ò ṣe náà? Kí lẹ fẹ́ kó ṣe? Ó ti gbìyànjú. Ọ̀gá níyà múdà. Nǹkan tó ṣe yẹn, orúkọ ẹ̀ ò lè parẹ́ mọ́. Confam ni orúkọ olóyè Sunday Igboho Òòṣà, orúkọ bàbá yẹn ò lè parẹ́ mọ́ nílẹ̀ Yorùbá. Tí àwa Yorùbá tá a bá ready pé a fẹ́ gba òmìnira ẹ̀, kí gbogbo àwọn tó jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá kan fọwọ́sowọ́pọ̀. Ẹ má máa ti àwọn kan síwájú. Tẹ bá ti wá tì wọ́n síwájú tán, ẹ wá yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Ẹ wá fẹ́ pé nígbà tí bàbá yẹn wá padà délé ńsìn, kó wá bẹ̀rẹ̀ sí búbọ, kó wá bẹ̀rẹ̀ sí yàkàyàkà bàbá Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn àbí? Bó ṣe padà dé ilẹ̀ Yorùbá yẹn ń sìn, kó tún máa pariwo Yorùbá nation. Ẹ̀yin wo gan ni wọ́n ń ja? Ẹ̀yin wo gan ni wọ́n ń jàjà yẹn fún ganan? Ẹ̀yin ọmọ Yorùbá wo ganan ń jàjà yẹn fún ganan? Ṣẹ́yìn gan ti ready ni? Ẹ̀yin gan ò tí ready láti kó olóko ẹrú. Ẹ̀yin ọmọ Yorùbá gangan, ẹ̀ tí ready láti kó olóko ẹrú, because mi ò understand yín. Mo wá ń dáwọn kan sọ wípé olóyè Sunday Igboho yẹn ọ̀lẹ ni. Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọ̀lẹ, gbé bàbá tiẹ̀ jáde. Jẹ́ kí bàbá tiẹ̀ jẹ́ kó náà jẹ́ kó síwájú ogun náà. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin ni ẹ́, gbé ọkọ ẹ jáde. Ọkọ ẹ àti bàbá ẹ àtẹ̀gbọ́n ẹ, gbé wọn jáde, kẹ́ ẹ lọ síwájú ogun. Ẹ̀yin náà lè síwájú ogun náà. Ẹ ti understand? Tẹ́ bá dẹ̀ sọ ipò olóyè Sunday Igboho ó gbowó, ẹ ṣé gan.
Tí ò bá wá support Bọ́lá Ahmed tá, ok, mo fẹ́ béèrè kankan náà o. Tí olóyè Sunday Igboho Òòṣà tí ò bá wá support Bọ́lá Ahmed Tinubu o, ta ni kán support náà? Sọmọ Haúsá ni kán lọ support ni, àbọ̀mọ Fúlàní ni kán lọ support ni? Bọ́lá Ahmed Tinubu náà la máa support. Bọ́lá Ahmed Tinubu náà la máa support, confirm ni, ọmọ Yorùbá ni. Nítorí wípé ẹ̀yin tí wọ́n ń jàjà Yorùbá Nation gan fún gan, ẹ̀ tí ready. Nígbà tẹ́ bá ready gangan, tẹ́ fẹ́ gba òmìnira, a máa mọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ tí ready, because tó bá yẹ pé ẹ ti ready ni, láàrin ọdún 4 yẹn sí 5 sí 6 yẹn, ó yẹ ká ti mọ ibi tá a dé. Kí ni mo sọ? Because àwa kan, nígbà tí Yorùbá Nation tó ń gbóná lójú méjèèjì, á fi gbogbo ẹ̀mí wa ṣe. Àwọn tó bá mọ̀ ló mọ̀. Àwọn ò wá sí Yorùbá Nation nítorí owó. Mo mọ iye tí mo owó tí mo ná sí Yorùbá Nation ń ṣe kékeré. Mo ná ìgbà mi, mo ná àkókò mi, mo ná ẹ̀mí mi, mo risk ẹ̀mí mi lórí Yorùbá Nation. Nígbà tá a ti wá ṣe gbogbo àwọn rí pé yìí ta àwọn tí wọ́n ń jà fún gan, àwọn gan ò tí ready. Confirm ni. Ṣe ti understand? Nígbà tá a lọ sínú ẹ̀mí, tá a tọ̀ Elédùmarè lọ, Elédùmarè ní ká sì máa wò iná pé tẹ́ bá ready fúnra yín, lẹ́ dìde fúnra yín. Ṣùgbọ́n lásìkò yìí, ọmọ Yorùbá ò tí ready. Wọ́n ti ń dey play, wọ́n ń play lọ́wọ́, wọ́n ń ṣeré lọ́wọ́. Ẹ fi olóyè Sunday Igboho Òòṣà, ẹ fi bàbá yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n já yín tán. Àwa kan wà, ibi tí bàbá yẹn bá lọ làwa máa lọ, nítorí wípé bàbá yẹn olóòótọ́ ni. Irú àwa tá a dẹ̀ dúró síwájú yìí, àwọn ò kì í mọ̀fó rárá, àwọn ò rìnrìn ìbàjẹ́, àwọn ò kì í ṣe nǹkan ìbàjẹ́. Mo wo bàbá yẹn, mo rí wípé láti òkè ẹ̀dẹ́lẹ̀, òótọ́ ni, because ẹni tí Elédùmarè gbà fún, tí àṣírí ẹ̀ bò, orí jájẹ ní ilé ẹ̀, ládùúgbò ẹ̀, ọba kan ni. Ó fi gbogbo nǹkan tó ní, orúkọ tó ní, owó tó ní, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá fi rẹ̀ jìn fúnran Yorùbá. Irú èèyàn bẹ́ẹ̀ ṣọ̀wọ́n. Nítorí bẹ́ẹ̀ mo ṣe kó bàbá yẹn jẹ. Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe la ẹni tó bá ti like humanity, tó bá ń jà fún humanity, mo máa ń nífẹ̀ẹ́, tí ò ṣe tara ẹ̀ nìkan. Irú olóyè Sunday Igboho Òòṣà yẹn kò ṣe tara ẹ̀ nìkan. Tó bá ṣe tara ẹ̀ nìkan ni, kò ní dìde fún ìran Yorùbá, nítorí wípé ìyà ò jẹ́, ebi ò pa. Kí ni mo sọ? Ìyà ò jẹ́, ebi ò pa. Nítorí bẹ́ẹ̀ nírú àwa ìṣe gbà fún. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń pa, tẹ́ ń sọ àwọn ọ̀rọ̀ tí ò make sense, ẹ sinmi agbájá. Tẹ́ bá ní bí mo ṣe wà ilé ní, mo lè declare lórí péjì mi pé mo fẹ́ support Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ kú. Confirm. Mi ò rán ya aláya anybody, nítorí pé nígbà tí mo ń pariwo Yorùbá Nation gan, kí ni nǹkan tẹ́ ṣe fún wa? Èébú náà lẹ́ ń bú wa náà. Nígbà tá a dìde tán, nígbà táwa ìta dìde tán, tá ń pariwo Yorùbá Nation lójú méjèèjì, èébú lẹ́ ń bú wa náà. Kò sẹ́ni tó gbé mi wọ Yorùbá Nation. Tí n bá dẹ̀ fẹ́ kúrò ní Yorùbá Nation, kò sẹ́ni tó fẹ́ ní. Tí n bá fẹ́ kúrò, kò sẹ́ni tó lè ní kí n má kúrò. Tó bá di ọ̀la, tí n bá ní lórí péjì mi o, bàbá Bọ́lá Ahmed Tinubu ni mo ní kẹ́ lọ, lèmi gan ni mo ń sọ̀rọ̀ ẹ o. Bàbá bàbá bàbá, ta ló fẹ́ mú mi? Confirm ni, bàbá ńlá bàbá, ta ló fẹ́ mú mi? Òun náà ló wá dífá fún olóyè Sunday Igboho Òòṣà pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bàbá yẹn wípé ẹ máa bá wa kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu o. Ṣé kó ní kẹ́ ẹ máa bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni? No, ẹ sọ fún mi náà, ṣó ní kẹ́, ṣé kó máa sọ fún wa pé ẹ lọ máa bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu o, ẹ lọ máa bú àwọn ọba o? Ẹ dá mi lóhùn. Wọ́n ní mọ̀jàmọ̀ṣálá máa ń ma kíkanjú lógun. Ológun tí ò bá mọ̀jà, tí ò bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Ẹ tí ò bá mọ̀jà, tí ò bá mọ̀sá, irú wọn máa ń ṣe kí ni? Wọ́n máa ń bógun lọ ni. Nígbà tá a ti kọ́kọ́ ja ìjà yẹn fún dídí ọdún bíi 5, tá a ti wá rí pé àwọn tí wọ́n ń jàjà yẹn gan fún gan, they never ready. Wọn ò tí ready rárá. Ìran Yorùbá ò tí ready láti kó nínú oko ẹrú yẹn. Confirm, because Tá a bá ní ká wò ó, irú nǹkan tó ṣẹlẹ̀ ní àsìkò bí 5 years ago yẹn kò tí ì ṣẹlẹ̀ nínú ìran Yorùbá rí. Mi ò tí ì bá rí wípé àwọn kan dìde wípé à ìyà tó jẹ ìran Yorùbá yìí ti tó, kí àwọn kan dìde kí wọ́n fi ara wọn jìn. Abẹ́mọ̀ pé àwọn kan fi ara wọn jìn fúnran Yorùbá láàrin ọdún 5 yẹn tí wọ́n dìde tán. Tó bá jẹ́ pé bí àwọn kan ṣe dìde tán yẹn ni gbogbo àwọn ìran Yorùbá, bí ìlàjì ọmọ Yorùbá ni wọ́n dìde pẹ̀lú wọn ni, tí wọ́n gbárùkù tí wọ́n ni, ó possible ká kò nínú oko ẹrú yẹn. Àwọn péréte tó tún dìde yẹn, ẹ tún já wọn bọ́ ni, ẹ ń fi ẹnu já wọn bọ́ ni, ẹ̀yin náà lẹ́ ń kàn wọ́n má gbélébù. Òun náà ni mo sọ wípé ẹ tí ready. Ẹ wo, ẹ fi olóyè Sunday Igboho Òòṣà, ẹ fi bàbá yẹn sílẹ̀ lọ́rùn o. Ẹ jẹ́ kí bàbá yẹn jẹ́ kó jayé ẹ o. Kí ni mo sọ? Ẹ fi bàbá yẹn sílẹ̀ o. Ṣé ẹ ti understand? Ẹ fi bàbá yẹn sílẹ̀ lọ́rùn. Tí olóyè Sunday Igboho Òòṣà bá ní ká lọ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ dìbò fún. Ṣé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé ó jọmọ Haúsá ni? Ẹ sọ fún mi náà, ṣó jọmọ Haúsá ni àbójọmọ ó jọmọ Yíbò ni? Ọmọ Yorùbá kọ́ ni? Ọmọ Yorùbá nìna. Bí mo ṣe wà yìí, tí n bá èmi ò ń dìbò, mi ò láti ọjọ́ tó ti bí mi, mi ò dìbò rí. Láti ọjọ́ tó ti bí mi, mi ò dìbò rí. Bọ̀ bí mo ṣe wà ẹ́, àzúmì pé bóyá mo fẹ́ dìbò, kò possible kí n lọ dìbò fọ́mọ Yíbò, kò possible kí n lọ dìbò fọ́mọ Haúsá. Ọmọ Yorùbá náà ni màá dìbò fún náà, nígbà tí mi ò kí ń ṣọmọ àlè. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì náà. Èmi ò rí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho, mi ò rọ́rọ̀ ọ̀rọ̀ tó sọ kò pọ̀jù o. Tó bá jẹ́ mi náà, nǹkan tèmi náà máa ṣe nìyẹn o, nítorí wípé máa jó lọ, mo ń wẹ̀yìn ẹlẹ́yìn ọmọ aráyé. Ṣé ẹ ti understand? Máa jó lọ, mo ń wẹ̀yìn ẹni ẹ̀yìn ọmọ aráyé. Bẹ́ẹ̀ ṣe máa máa ti èèyàn nìyẹn. Ẹ máa máa tì í, ẹ máa máa tì í. Ìwọ tó bá dẹ̀ ń tì, ìwọ gan má ṣe kí ni tó bá ń tì ẹ̀, ìwọ gan má ti ra ẹ. Bàbá yẹn ti lẹ́ńlẹ́sìn ẹ̀, bàbá yẹn ti gbọ́n. Iná èsìsì òdẹ kì í jóyàn lẹ́ẹ̀mejì. Èèyàn máa ń gbọ́n sí ni, èèyàn ò kì í gọ̀. Bàbá yẹn tí wọ́n ní tí ọmọdé bá ṣubú, á wo wájú; tí àgbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn wò. Bàbá yẹn ti mọ nǹkan. Bàbá yẹn ò ní ṣubú lágbára ṣẹ̀dá, gbogbo wa ò ní ṣubú. Bàbá yẹn ti mọ ohun tó ń ṣẹlẹ̀ lórí ìrìn àjò yìí. Ìrìn àjò yìí gangan ti yé. Wọ́n ní wá gbà kàrà, wá gba dùndú lọmọ kékeré máa fi mojú èèyàn dáadáa. Confam ni irú ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho Òòṣà tó gbé yẹn, inú èmi dùn sí o. 100 ní ajé ẹgbà ó lè dọ́là gan kémi gan jáde pé ẹ̀yin fans wa o, ẹ lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu o. Confam ni. Kò sí bàbá alábàbá ẹni tó fẹ́ mú mi sí. Ta ló fẹ́ mú mi sí? Kò sí náà. Confam ni. Ó lè dọ̀là kí ní ẹ̀yin fans wa o, ẹ lọ dìbò fún bàbá Bọ́lá Ahmed Tinubu o. Ṣé ọmọ Yíbò mà ní kẹ́ lọ dìbò fún ni? Àbọ̀mọ Haúsá ni mà ní kẹ́ lọ dìbò fún ni? Ẹ jẹ́ sinmi agbájá, kẹ́ ẹ sinmi wótò wóró, kẹ́ ẹ dákẹ́. Ṣe rí bàbá yẹn, wọ́n ti gé tí wọn ò gbọ́ nǹkan kan. Ajé ohun tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ẹ̀yin tẹ́ ń pe bàbá yẹn lọ́lẹ̀, tẹ́yìn bá wá wò pé ọ̀lẹ ni olóyè Sunday àtẹ̀tí wá ń gbọ́. Àwọn kan sọ wípé àwọn ti ń pa wọ́n ní Kwara o. Wọ́n ní kí olóyè Sunday Igboho, wọ́n ní kó wá lọ kojú àwọn Fúlàní ní Kwara o. Ó dàbí pé ẹ sick, ẹ sick sọpọlọ. Olóyè Sunday Igboho ní kó tún wá lọ kojú àwọn Fúlàní ní Kwara, àbí ní bàbá ń bàbá tí wọ́n ẹ̀ṣẹ̀ fi sílẹ̀, tó ẹ̀ṣẹ̀ ní freedom. Mo fẹ́ bí èrè náà, ṣé olóyè Sunday Igboho nìkan ni alágbára ni? Ṣebí bàbá wa ààrẹ Gani Adams, bàbá yẹn wà ń bẹ̀ náà. Ẹ pé bàbá wa ààrẹ Gani Adams, àwọn ni lóògùn ọ̀fẹ́ náà, àwọn lolórí ogun confam. Ẹ pé bàbá wa Gani Adams. Ẹ fi bàbá yìí, ẹ fi olóyè Sunday Igboho, ẹ fi bàbá yẹn lọ́rùn sílẹ̀ o. Àwa kan wà pẹ̀lú bàbá yẹn tó jẹ́ wípé tẹ́ bá sọ pé orí yín yí, ẹ tẹ́ bá sọ pé orí yín yí, orí yín, tẹ́ bá sọ pé orí yín tó yí yẹn, alóògùn ẹ̀ lọ́wọ́. A máa kó rí orí yín yẹn, a máa jẹ́ kó correct. Ṣé ẹ ti understand? A máa jẹ́ kó ṣe kí ni? A máa jẹ́ kó correct. Ẹ fi bàbá yẹn lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kí bàbá yẹn jẹ́ kó jayé. Gbogbo nǹkan tí bàbá yẹn ti lose, Ẹ jẹ́ kó rí géènì ẹ̀ náà. Tẹ́ bá wá wò wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé nǹkan tí bàbá yìí ṣe kò tẹ́ yín lọ́rùn, ẹ̀yin náà gbé bàbá yín jáde, àwọn kẹ́ gbé ọkọ yín jáde. Ó tẹ̀lé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tí wọ́n ń pera wọn tó wà ní Yorùbá Nation, táwọn náà ń pariwo owó tó wóró ẹ, wọ́n ti tẹ̀lé olóṣèlú. Tí wọ́n bá rò pé olóyè Sunday Igboho ti tẹ̀lé olóṣèlú pé wo ò dẹ̀ like ẹ̀, ìwọ ò dẹ̀ gbé ọkọ ẹ jáde, kọ́kọ́ ẹ kó síwájú Yorùbá Nation, ó kó gbé bàbá ẹ jáde, ó kó gbẹ́gbẹ́ ọkùnrin jáde, ọ ìwọ obìnrin gan ó lè síwájú ogun náà. Ṣé dandan ní kí olóyè Sunday Igboho síwájú ni? Ẹ jẹ́ sinmi, ẹ sinmi agbájá, kẹ́ sinmi wótò wóró, ẹ fi bàbá yẹn sílẹ̀ jọ. Gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà bí, ẹ bá mi kí Májàsọ́lá, ẹ bá mi kí bàbá yẹn síbí. Ẹ máa bá mi ṣàdúrà fún olóyè, ẹ máa bá mi ṣàdúrà fún olóyè Ìgbòho Òòṣà. Ẹ máa bá mi kí bàbá yẹn síbí, ẹ máa bá mi ṣàdúrà fún bàbá yẹn. Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ń lé ara wájú. A kí yín bàbá, ẹ káàbọ̀. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ẹni tó bá ní kẹ́ ẹ má délẹ̀ ní débá. Gbogbo àwọn ọ̀tá yín pátápátá yìí lẹ máa jàkàrà wọn lágbára ṣẹ̀dá. Ẹ wo ẹ̀yin fans wa, mo kàn ní kí n jáde ni. Mo kàn mo ti ń rí ọ̀rọ̀ yẹn láti bí ìjẹta. Mo ń rí lórí ayélujára táwọn kọ̀ọ̀kan sọ. Mo ní tí má ti ní time, èmi náà máa fẹnu sọ̀rọ̀ yẹn wípé ẹ fi olóyè Sunday Igboho Òòṣà, ẹ fi sílẹ̀. Ẹ̀yin Yorùbá gangan, ẹ tí ṣetán láti kúrò nínú oko ẹrú amúnisìn yẹn. Confam ni, ẹ tí ṣetán láti kúrò nínú oko ẹrú amúnisìn. Tẹ́ ẹ bá ṣetán, tẹ́ ẹ bá ready, àá a máa mọ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí bàbá yẹn, ẹ bá mi kí olóyè Sunday Igboho ṣe bá mi. Wọn gbé àwọn viewer tó ń wò mí, mi ò tiẹ̀ ráwọn viewer látìgbà tí mo ti ń ṣe ètò, mi ò rí viewer kankan, wọn gbé viewer kankan wá lórí Facebook. Látìgbà mo jẹ̀fẹ́, mo fẹ́ béèrè nǹkan kan. Látìgbà tí olóyè Sunday Igboho tó ti dìde bí ọkùnrin láti bí ọdún 5 yẹn di àsìkò tá ń sọ ẹ̀, àti ìrí irú olóyè Sunday Igboho up till now. Gbogbo bí bàbá yẹn ṣe dìde tó, gbogbo nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé wọ́n ń pa wọ́n lọ́tún, wọ́n ń pa wọ́n lọ́sì, ṣé wọ́n yé máa pa wọ́n ni? Wọ́n sì ń pa wọ́n dọ̀la. Àti ìrírú èèyàn bíi olóyè Sunday Igboho tó máa dìde bíi bàbá olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, mo rí àwọn comment yẹn. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kí bàbá yẹn síbí. Ẹ máa bá mi ṣàdúrà fún bàbá yẹn Ìgbòho Òòṣà. Ẹ máa bá mi ṣàdúrà fún bàbá yẹn. Ẹ bá mi kí Ìgbòho Òòṣà, ẹ bá mi ṣàdúrà fún gbogbo ìkọlọ bàbá yẹn, kí Elédùmarè kó bá wa dá padà fún bàbá yẹn. Ọláàánú kan kó gbé bàbá yẹn lékè àwọn ọ̀tá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún bàbá yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin ọmọ Yorùbá òtítọ́, ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún bàbá yẹn. Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà fún bàbá yẹn tinútinú, àdúrà tẹ́ ń ṣe náà á tún wá á padà mẹ́yìn náà lágbára ṣẹ̀dá. Bẹ́ẹ̀ ni, dey play ní, dey play ní, dey play ní Yorùbá. Wọ́n dey play ní, wọ́n ti ready. Tán bá ready, tán bá ready, a máa mọ̀ pé wọ́n ti ready. Ẹ rí pé mi fọ̀rọ̀ wọn jẹ̀bà tí ọbẹ̀ lá lórí ayélujára ni. Láti bí ọdún 1 sí ẹ̀yìn lèmi tí, láti bí ọdún 2 sẹ́yìn lèmi tí fọ̀rọ̀ wọn jẹ̀bà, because irú àwa a máa ń fọ̀ sí. Mo ti rí bó ṣe ń lọ, ṣe ti understand? Mo ti rí pé àwọn eléyìí gan wọ́n ń dey play ni. Àwa ẹ̀ nínú gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation pátápátá, èmi àti ìyàwó mi nìkan la kọ́kọ́ sọjí inú gbogbo wọn, la kọ́kọ́ sọjí pé àwọn eléyìí ò tí ready jàre. Báyé fọ̀rọ̀ wọn jẹ̀bà tá afẹ́ ọ̀rọ̀ wọn jẹ̀bà tọ́bẹ̀ lánìyẹn. Irú nǹkan tí bàbá yẹn ṣe tó ṣe fúnra Yorùbá, kẹ́ ẹ tó lè rẹ̀ ń tó máa ṣe irú nǹkan báyẹn, ẹ máa gbìyànjú. Confam ni o. Ẹjọ́ ẹ̀yin fans wa, àdírẹ́tò ìjù báyìí lọ. Mo kàn ní kí n jáde kí n fẹnu sọ̀rọ̀ yẹn ni wípé ìgbésẹ̀ tí bàbá Olóyè Sunday Igboho ń gbé, ìwọ tó bá ń bí nínú, o lè lọ po sódà, o lè lọ po sódà mu o.
Ọ̀ kó lọ hang ara ẹ, ọ̀ kó lọ jánà mọ́ tírélà lẹ́nu. Tó bá ń wò wípé bí wọ́n ṣe fi bàbá yẹn sílẹ̀, nǹkan tó yẹ kó máa ṣe kò ṣe é, tinú wa ń bí ẹ, ó lè jánà mọ́ tírélà lẹ́nu o, ọ̀ kó gbé májèlé jẹ o, kó kúkú oró. Ẹ fi bàbá yẹn lọ́rùn sílẹ̀ o, ẹ jẹ́ kó ṣayé ẹ̀. Ṣe ti understand? Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣayé ẹ̀. Ẹ wọ ẹ̀yin fans wa, ànírí ètò yìí, ànírí ju báyìí lọ. Ẹ ṣé gan, one love. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa share ètò yìí, ẹ bá wa pín, ẹ yẹ kó débi tó yẹ kó dé.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba Tente Media, no dull am, subscribe sharp sharp.